أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله محمد بن عبد الله وعلى آله وصحابه ومن والاه. السلام عليكم ورحمة الله وبركاته. أدعوك فالله سبحانه وتعالى أترك الله كيف النبي محمد صلى الله عليه وسلم أتان صحابة الكرام تنبدأ ولين لي أكرا وكابو ذاك كوي. Nípa tí mo fẹ́ sọ̀rọ̀ nípa òun náà ni ọ̀rọ̀ ìjáde Àfá Làbíbù Àgbàjì sí ọ̀rọ̀ tí bàbá Lágbéní sọ. Ó tó bí ọjọ́ mélòó kan sẹ́yìn tí péjì kan tó ń pè ní Àsàádà tó ṣí ẹ̀ kínní yẹn, mo ti mọ̀ wípé ní àbálọ àbábọ̀ rẹ̀, fitna náà ni wọ́n fẹ́ fi dálẹ̀. Bó ti ṣe pẹ̀lú ti bàbá Dr. Sharof náà nìyẹn, tó nígbà náà gbogbo nǹkan ṣẹlẹ̀, àwọn eléyìí máa ń pè ní bídíà. Ẹ rí wípé ní irú àwọn eléyìí náà, èèyàn téèyàn bá fún èèyàn lésì, èèyàn kan waste àkókò ni, torí wípé àìmọ̀kan ni ó sún yàn máa pe ìmọ̀ ní ntí ọ̀lọ́. Bákan náà, àìní àwọn tó jó ní mímọ̀ lẹ́gbẹ̀ẹ́ tán lè pè yàn sákìyèsí, àbí tí ẹ̀ náà lè ṣèwádìí díẹ̀díẹ̀ fúnra rẹ̀ bó ṣe lè wọ́ ọmọ ní ó mú yàn sáré jáde tó bá rí kinní kan tó jọ ọ́ lójú, kó sáré gbé kó gbé jáde, kó wá ṣe pé ní wọ́n fi dá fáhíṣà alẹ̀ ní. So nasiha mi fún ọ̀gbẹ́ni yẹn ni wípé ní Ọlọ́run sọ ní Al-Qur'an ipe innal ladhina yuhibbuna an tashi'a al-fahisha fil ladhina amanu. So kọ́ lọ kasọ́tù Nur ntọ́lọ̀ sọ ń parú wọn, nǹkan tí ò dáa ni. Nǹkan téèyàn bá mọ̀, kọ́kọ́kọ́ béèrè nípa rẹ̀ ná. Àkànkàn gbé jáde, ó wá sáré táàgì ẹ̀ lórúkọ kan kò lè bá a dá fìtínà lẹ̀. Kí ló fẹ́ gbà ń bẹ̀? Ṣé òfin polówó péjì lèyún ni, àbí káwọn kí wọn náà wá in existence? Tí ẹ bá ti pé tó dé tó ní aróhùn, tó bá ṣe wípé ní ká mọ̀ wá mọ̀ sọ̀rọ̀ ọmọ, wallahi alazim, tí ẹ bá ṣe tọ́lá lè mọ̀ ni, ó wù mí kó ṣe wípé ní gbogbo ẹni tí ó bá mọ jáde wá ṣe rọ́dù fún àfáà láàfáà síra wọn, kọ́ mọ̀ ṣe wípé ní pẹ̀lú àrọ̀bíyà la fi ń sọ. Ó gbọ́, ó wù mí kó ṣe pé gbogbo tí ó bá mọ jáde ṣe rọ́dù, ó dáa púpọ̀ kó ṣe wípé ní ẹ̀tàn bá bí dáa, ibẹ̀ lẹ́tì mọ̀. Ẹ̀ńtáyà rẹ̀ bá tó nǹkan tí ń ṣe yẹn, ibẹ̀ láti rẹ̀ máa tutù wá fi lárúbáwá sọ, ó máa jẹ́ ibqa'an li hurmatil ilm, á fi rìmí ní ìwọ̀ tí ìmọ̀ ní àti ìwọ̀ tí ẹ̀sìn ní, torí gbogbo ọjọ́ kíjọ́ tá a bá ti já olùmọ̀ kan kulẹ̀ nínú olùmọ̀ ẹ̀sìn, ẹ̀sìn la bá wíkẹ́ òun ṣe olùmọ̀ yẹn, ẹ̀sìn là ń takù kò ń ṣe olùmọ̀ yẹn. So ẹni tó bá tó gbangba sùn lọ yẹ ẹ̀hẹ́n, tó bá dá a lójú ẹ̀hẹ́n, òun ni kó jáde wá, kó wá sọ̀rọ̀, kó wá lo ìmọ̀. Kì í kàn sí kákan wá jáde, kákan wá rojọ́, kákan wá máa ṣàròyé lásán. Èmi ò ráǹfààní bí kinní nǹkan tí mo dálẹ̀ náà nìyí. So èyí ò lórígun alákọ̀ọ́kọ́. Orígun ẹlẹ́ẹ̀kejì ni pé jíjáde mi yìí, wallahi alazim, wallahi alazim, laysa difa'an ani shakhsiyya. Mi ò jáde wá láti wá defend the personality. Tí n bá sì wá defend the personality náà lẹ́gbẹ̀ẹ́ kan lójú ẹ̀sìn, kò sáburú ń bẹ̀. Àmọ́ ń tó fa ìjáde mi gángan, òun náà ní kí ni o, nígbà tí mo rí kíní topic èsì ọ̀rọ̀ tán ní àfa Làbíbù Àgbàjì sọ, mo rò pé ní ó yẹ kí wọ́ọ̀dù bí ìmọ̀ ó lè jáde ńbẹ̀, ká sáǹfààní mímọ̀, ká gbọ́ lọ́tàn, ká gbọ́ lọ́sì. Èmi fẹ́ wò pé ní kí lẹ fẹ́ fi pè é lé sí ọ̀rọ̀ fún nǹkan tí àbálágbé ní sọ. Tí àbálágbé ní sọ̀rọ̀, wọ́n sọ pẹ̀lú ìmọ̀ ni wípé ní láwà ní wíwé kò sínú ẹ̀sìn mọ́ sí wọ́n gbọ́ o. Ìtumọ̀ rẹ̀ ni pé ní kò sí nẹ́sù kùránì, kò sí nẹ́sù hadithi fún ibi tí wọ́n wà dédé. Nǹkan tí mùdúrù mẹ́ríkàsì náà ti sọ rí tẹ́nìkan kan ọ̀takò wọn lórí ẹni jìlbáàbù láyé ń takò wọn lé lórí pé mọ́ tako jìlbáàbù, mọ́ tako jìlbáàbù, láwà ní ni kó takò. Àfáà Làbíbò ṣe jáde nígbà nǹkan wá takò mùdírù ike mùdírù mẹ́ríkàsì kẹtẹ́ sọ pé láwà ní wọn lọ. Àfáà ilẹ̀ dẹ́sàtì ilẹ̀ lárúbáwá àtàwọn ìlú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó ṣe wípé ní kẹsìrù rimel, yèèpẹ̀ pọ̀, yánrin pọ̀ ń bẹ̀ gan, tátẹ́gùn bá gbé nígbà míì, ó lè fi díyàn mú téèyàn ó kú. So nọ́ọ̀sẹ̀ máa ń lo láwà ní pẹ̀lú lifam àbí lifam tán máa fi ń bomú láti lè protect ara wọn. So báyìí nísìnyí, ọyá lárúbáwá gan fúnra wọn, wọn òwe láwà ní mọ́, ṣìmọ́ọ̀gì ni wọ́n lò, aládàborí lókù. Ó túmọ̀ sí pé ní ibi tó yẹ kí àfàlà bíbọ̀ sọ̀rọ̀ pé ní ẹni tó bá wá rí pé ní ànábì máa ń ṣe, mọ̀gbọ́n o, ànábì máa ń ṣe, èmi náà wá wò pé ní ókè o, bá ànábì tí ń ṣe èyí, mo fẹ́ kọ́ ṣe ànábì, mo fẹ́ mọ fi ṣe ìbáàdà torí mo nífẹ̀ẹ́ ànábì, pé ànábì máa ń ṣe, èèyàn gbà ládàá lé lórí. Àmọ́ ká wá sọ wípé ní ẹ̀sìn kan ló wá nítumọ̀ sí, torí ànábì ọ̀pàṣẹ rẹ̀ kò ń ṣẹ̀sìn.
Ànábì ọ̀dẹ̀ mú jáde nínú ọ̀rọ̀ rẹ̀ rí wípé ní ẹni tí ó bá lo láwàní. So mo sọ lẹ́ẹ̀kan sí pé ní laysa difa'an an shakhsiyya, mi ìwá defend the personality. Eléyìí ọmọ jẹ́ ìgbà alákọ̀ọ́kọ́ tí máa sọ̀rọ̀ ń pa babalágbé ni. So personality tí n bá tún mo sọ lẹ́ẹ̀kan pé tí n bá sọ̀rọ̀ personality gan, kò sáburú ń bẹ̀, torí pé ní ẹni tó bá dáfà an irdi akhihi, fún ìdánmọlúàbí ọmọ ìyá rẹ̀, bàbá wa ni wọ́n jẹ́ o. Àmọ́ bí násù ṣe wá nú ọ̀rọ̀ Ọlọ́run rà níbi ni pé ní ẹni tó bá ṣe kí n tó bá dìfẹ́ǹdì ìdánmọlúàbí ọmọ ìyá rẹ̀ nú ẹ̀sìn, ọmọ ìyá ẹ̀sìn dà wá pa àwọn bàbá wa ni wọ́n jẹ́, bàbá pátápátá ni wọ́n jẹ́ fún wa. Ibẹ̀ kọ́ lèmi lọ. So ká wá padà wípé ní bal anil ilmi wal haqqi wal muru'a, ìjáde mi lórí nǹkan mẹ́ta ni. Alákọ̀ọ́kọ́, anil ilmi, mo wá dìfẹ́ǹdì mímọ̀, ẹ mọ́ tójú mọ̀ mọ́lẹ̀. Àlùmọ̀ níbi ò ní nǹkan méjì tí wọ́n fi yàtọ̀ sí gbogbo òjò tó kù àfi ìmọ̀. Innahu al-ilm, innahu al-ilm wa darajatul ilm, ìpele tí ìmọ̀ ní tọ́lọ̀ ní yarfa'illahu alladhina amanu minkum walladhina utul ilma, ìpele yẹn agbọ́dọ̀ mọ́ dìfẹ́ǹdì èyí wẹ̀ ní. Olúwa ní kulli hal yastawi alladhina ya'lamuna walladhina la ya'lamun, àìṣe gbé ara ẹni pẹ̀lú ẹni tí ò nímọ̀ àtẹni tó nímọ̀, ó di méjì. Ọlọ́ni shahida Allahu annahu la ilaha illahu wal malaika wa ulul ilmi. Ọlọ́run jẹ́rìí pé kò sọba tá a lè jọ́sìn fún pẹ̀lú ìwọ̀ ìjọsìn àfòun Allah. Àwọn màláíkà náà jẹ́rìí bẹ́ẹ̀ àtàwọn onímọ̀. Ìpele tọ́lọ̀ ń tò wọ́n sí àti ìjẹ́rìí tọ́lọ̀ ń pè wọ́n lẹ́lẹ́rìí ni ìpele tá a gbọ́dọ̀ mọ́ dìfẹ́ǹdì ni. Nínú bòmí náà, Ọlọ́run warrasikhuna fil ilmi, àwọn tẹ́sẹ̀ wọn wà lẹ́ ń bi mímọ̀. Ó di mélòó? Ó di kí tabaníkà máa kà á lọ, tabaníkà máa kà á lọ, yóò mọ̀ gùn gan. So ibẹ̀ ń kọ́ là ń lọ. Ìmọ̀ ní babalágbé ní fi sọ̀rọ̀. Níta bá rí inú ẹ̀sìn Ọlọ́run ní ká pè lẹ́sìn Ọlọ́run fáwọn èèyàn. Ní tí ò bá rí níbẹ̀, ká má pè lẹ́sìn Ọlọ́run. Ntọ́ bá jẹ́ súnà nẹ́bì ní ká pè lẹ́sìn Ọlọ́run fáwọn èèyàn. Wọn wá sọ wípé ní gbogbo ẹ̀yin mọ̀kóńdòrò àbí gbogbo ẹ̀yin láwà ní tẹ́wọ́n ń wé láwà ní tẹ́ mọ́mọ́ lágídí wé láwà ní ní ẹ ti wá dẹni òfò. Wọn sọ bẹ́ẹ̀ náà. Àní láwà ní òsínú ẹ̀sìn sí rọ́ ni. Ní tí mo rí lọ́dọ̀ Sheikh Labibu ní pé ní kankan jáde pé ah, kódà ànábì ní ẹ máa wé, ànábì ní ẹ máa wé, ànábì lẹni tí ọba wé báyìí ló ṣe rí fún. Bí àwọn èèyàn ṣe jáde wá tán wá dìfẹ́ǹdì ọ̀rọ̀ jilbab nígbà tí Mudiru sọ méjèèjì, Mudiru Markaz, tí wọ́n sọ méjèèjì wípé ní àti jìlìbáàbù àti láwàní, wípé àwọn ọ̀rọ̀ jìlìbáàbù bó ṣe rí, bó ṣe rí, bó ṣe rí, òfin Ọlọ́run jìlìbáàbù o. Kò sẹ́ni tó takò wọn pé láwàní ò sí inú ẹ̀sìn, kò sẹ́ni tó pé láwàní èsè ìmúra lárúbáwá, ìmúra lárúbáwá ni. Ànábì sí pẹ̀lú lárúbáwá níta ànábì wa ń ṣe tá a bá wò pé ní ká ṣe àwọn fi ṣe ìbádà fún Allah, kò sáburú ń bẹ̀. Àmọ́ ká wá sọ ọ́ di ṣìárù Islam, àmì tá a mọ̀ fi dá Islam mọ̀, èyí wò sí ń bẹ̀. So ká mọ̀ bọ́ sínú àwọn tó lọ sọ pé am lahum shuraka shara'u lahum mina din ma lam ya'dhan bihi Allah. Ọlọ́run ṣe ti láwọn orogún kan fọ́lọ́run ọba ni, tó ṣe pé àwọn yìí náà wá ń fún wọn ní òfin ẹ̀sìn tọ́lọ́run ò ṣe fún wọn, tọ́lọ́run ò yọ̀ǹda bẹ́ẹ̀ fún wọn. So ẹlẹ́ẹ̀kejì, difa'an anil haqq, ní tó bá jó òdodo, tó bá jó òótọ́ ni ká dìfẹ́ǹdì. Òun ni ká ṣe kí ni? Òun ni ká dìfẹ́ǹdì. Wallahi lazim, mi expect wípé ní brother mi Sheikh Ahmed Labibu Agbaji wọ́n lè wá máa sọrú àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ ohun. Ọ̀rọ̀ yẹn pọ̀, ọ̀rọ̀ yẹn pọ̀ in the sense that wípé ní ẹni tó bá jẹ́ lẹ́sìn Ọlọ́run tó fira rẹ̀ lẹ̀ fọ́lọ́run kò ní rí sí nǹkan kan. Àmọ́ ẹ jẹ́ á padà wá wípé ariwo tẹ́ ẹ̀ mọ̀ ń pa láyé náà ni pé àwọn onísúnà wọn ní tìjú, àwọn onísúnà wọn àwọn alápọ̀nlé, àrífín wọn ti pọ̀ jù. Èyí tí Sheikh Labibu ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ṣé àríbùjẹ ni àbí àrífín àbí àrífojú kéré? Èwo ní ká pè bẹ́ẹ̀? Ṣé àrísán lèyìn ní kó fẹnu sán, àbí àrífín, àbí àrífojúgé? Èwo ló lọ́nu mẹ́tẹ̀ẹ̀ta àwọn? Èwo ló dà? Èwo ló dùn gbọ́ sétí? Mò ń bọ̀ wá bẹ̀. Wàlmùrúà, Ìsìláàmù pàtàkì ìjọmọlúàbí gan. Kéèyàn ní ìjọmọlúàbí nú ara rẹ̀ gangan, ó máa wá kọ̀ǹtúrò yàn, ó máa wá kọ̀ǹtúrò yàn. Àfàlà bí wà ń lérí pé ní táwọn bá jáde fún yín tán, ẹ máa kú, ẹ máa wọ kọ́mà. Ya Allah, ya Allah, ya subhanallah. Tẹ́ ẹ bá jáde tí mùsùlùmí ẹgbẹ́ yín tó ti di kèfèrí ni torí pé ó fi láwà nílẹ̀.
Tẹ́ bá jáde tí mùsùlùmí ẹgbẹ́ yóò wọ kómà, yóò kú. Àfáà, sọ́wọ́ yín lẹ̀mí wà ní, sọ́wọ́ yín lẹ̀mí wà ní, irọ́ lásán. Àmọ́ ìjọmọlúàbí gbọ́dọ̀ wà lára àyàn dé lẹ́bù. Kí ló fẹ́ sọ? A gbọ́dọ̀ mọ̀ wo wípé ní n tá a fẹ́ gbàǹbì kíní ìkìlá fẹ́ gbàǹbì. Tó bá jẹ́ pé ní ẹ̀sìn lọ́ba mú láyà yín, wallahi azim, a kì í dìfẹ́ǹdì ẹ̀sìn Ọlọ́run pẹ̀lú èébú, a kì í dìfẹ́ǹdì ẹ̀sìn Ọlọ́run pẹ̀lú àṣà. Rọ́dù wa lele ní dèdè bí anù tẹ́nìkan bá pèpè sí bá ṣe lé sí. Ọ̀gbọ́, bí anù tẹ́nìkan bá pèpè sí bá le dáadáa, rọ́dù tí ọ náà wà le. Àà, àmọ́ tí ó bá ti rí bẹ́ẹ̀, ṣébi tó yẹ kẹ́ wá gbé lọ́nu kò fẹ́. Ẹ má bínú o, kọ́mọ̀dù kábẹ́ mi náà sọ ọdún nǹkan bẹ́ẹ̀ nínú nǹkan tí Sheikh Ahmad Labibu Lágbàjì sọ sí bàbá lágbé ní ẹnu àwọn ibi tó ti bú wọn, kò sí ìjọmọlúàbí ń bẹ̀. Laysa al-mu'min bit-ta'an wala al-la'an wala al-fahish al-badhi. Nínú hadith àfáàwà Abu Ya'la al-Musali nínú musnad wọn lọ́dọ̀ àbí sọ́dọ̀ Ibn Hibban nínú sahihu rẹ̀, látọ̀dọ̀ àfá Abdullahi ibn Mas'ud àtàfá Ibn Abi Shayba nínú musannaf wọn, pé Ànábì sọ wípé laysa al-mu'min, kò ṣe mùmíní ni, bit-ta'an, ká máa gbé èèyàn ṣépè, ká máa bit-ta'an, ká máa fi ẹnu ẹ̀tẹ́, ká máa fi ẹnu, ká máa fi sáàyàn wẹ́lẹ́wẹ́lẹ́, wala la'an, ká máa fi ẹnu ṣépè léèyàn, ká máa bá tèèyàn jẹ́ pẹ̀lú èpè, wala al-fahish al-badhi, àìlójútì, ìsọ̀rọ̀ bàjẹ́, ìsọ̀rọ̀ ẹni tí ò gbádùn. Èyí nǹkan lè máa fi ń pè yẹn mú mi nínà, ìyẹn kan ló fi ń pè yẹn mú mi ní. Alhamdulillah, ẹ ṣe iṣẹ́ kan dánwò níyìn nípa mọ́sálásí níṣà, wallahi wallahi alazim, wọ́n pè mí nítorí ẹ̀. Èmi kẹ́ wò pé ní gbogbo nǹkan lóòótọ́ ìmọ̀ wa dá sí adẹ̀jáde, appreciate pé èyí tẹ́ ẹ ṣe èyí dáa, kọ́ lọ́wọ́ gbà ní ìbádà lọ́wọ́ yín. So ìmí tẹ́ bá wá sí tí ọba wa dá náà sí ká wá dákẹ́ ni àní dákẹ́. Kò sínú Islam kí ìjọmọlúàbí, kí àìjọmọlúàbí ó wà nínú nǹkan tí yẹn bá ṣe. Nínú tíra bá ṣe Adam akàmbẹ̀ pé ní marartu alal muru'ati wa hiya tabki fakultu laha wa ma tabki lifatatu faqalat kayfa la abki wa ahli jami'an duna ahli nasi matu jami'an duna ahli nasi matu. Ó ní marartu alal muru'a, mọ̀kọ́dá lára ìjọmọlúàbí, mọ̀kọ́dá lára àjọmìyàn, mọ̀kọ́dá lára kí wọ́n tọ́yàn kọ́gbẹ̀kọ́, wáhíyà tẹ̀bùkí ní bá ń sunkún. Èyí ṣe tó kìí kí ló fẹ́ kún? Ó ní gbogbo àwọn aráalé wọn, gbogbo wọn ni wọ́n ti kú tán. Aráalé ìjọmọlúàbí ni mùsùlùmí gbọ́dọ̀ jẹ́, aráalé ìjọmọlúàbí ni àáfàá gbọ́dọ̀ jẹ́. Ẹ wá jáde, ẹ wá nígbà tí tẹ bá gbá yẹn kò ta lẹ fẹ́ gbá ń kó àgbàlagbà bó ṣe lè wù ọmọ ẹ́. So n tẹ́mi wá dìfẹ́ǹdì nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé ní nasiha mi fún àfa Abibu Àgbàjì, fún Sheikh Labibu Lágbàjì, ẹ mọ̀jà sọ di igbá tá a fi ń kà ní ká fi sàn ẹ o. Òun náà ni pé kí ló dé tó ṣe wípé ní gbogbo ọjọ́ ayé láyé yìí, ìjọ tán bá tàbùkù ẹ̀yin nìkan lẹ́yìn máa bínú, ìjọ tán bá tàbùkù ń tẹ́ gbé lọ́wọ́ nìkan lẹ́ máa bínú, lẹ́ máa fárígá. Ìjọ tán bá tàbùkù Ọlọ́run ẹ̀ ní wọ́rì, ìjọ tán bá tàbùkù ẹ̀sìn Ọlọ́run kò sí tọ́kàn yín. Àá, nígbà tí adáná sí ìjákúmọ̀lù jáde tó mú yín sọ́wọ́ left, tí wọ́n fi yín họ ara, tí fi yín họ ara, tí fi yín họ ìdọ̀tí ara, tí lẹ jáde, ẹ pa àwọn zùmọ̀rájọ, ẹjọ́ péjọ ẹlẹ́ẹ̀nígbà ẹ̀ nígbà ẹ̀ nígbà wọlé. Lọ́jọ́ tí Sheikh Imran Ẹlẹ́hà táwọn náà sọ̀rọ̀ ń pa àpò ṣakaṣaka, ẹ mọ̀ jáde sáyé. Gbogbo ọjọ́ tán bá wá ń sọ̀rọ̀ ẹ̀sìn Ọlọ́run, ẹ mọ̀ wá dákẹ́. Ẹ tún wá lójúṣáájú pẹ̀lú nǹkan tẹ̀ ń ṣe. Ojúṣàájú ibẹ̀ ni pé ní lọ́jọ́ tí mùdírù sọ̀rọ̀ ẹ̀há, tí wọ́n sì sọ̀rọ̀ láwà ní tán tí ń sọ bọ̀ tipẹ́tipẹ́, ọjọ́ wo lẹ jáde bẹ́ẹ̀ ṣe jáde yìí? Ọjọ́ wo lẹ jáde bẹ́ẹ̀ ṣe jáde? Ẹ wá dákẹ́, ẹ kàn mọ̀ wòran. Tó bá ti wá di wípé wọ́n wá ní í ṣe pẹ̀lú zùmọ̀rá, ṣé zùmọ̀rá lọ́lọ́run fún wa ní àbí Ìsìlámù ànábì? Yìí ń takò àwọn àgbàlagbà tí wọ́n jẹ́ onízùmọ̀rá o.
Èmi ń pera wa sákìsí ni pé gbogbo tó bá lè kó kálukú jẹ́ ẹ̀sìn Ọlọ́run, ẹ̀sìn Ànábì ló yẹ kó múmú láyà wa jù. Àá ṣe bí olójú sùmùrà tí onímọ̀ ké dálíà àfọ̀n dálíà sọ ní ọ̀rọ̀ rẹ̀ pé ní à haridin idha mẹ́sí mẹ́kọ̀ọ́sìfàjáhu wa idha yusamu ilahu lam yahradi. On haridin, alábomi abomi parí ni, oníbínú àbísódì ni, alátutọ́ sókè fojúgbà ni, alájàngbìlà ni, oníkò ní tán ni. Ìdámẹ̀sí mọ̀kọ́sfẹ̀jẹ̀húhù, nígbà tán bá bọ́ sí di tí fi ń ṣe yìí tí fi ń yọra, tán bá wọ́n bẹnu ẹ̀tẹ́lù, tán bá bọ́ sí di fáàrí rẹ̀, tán bá ń bẹnu ẹ̀tẹ́lù, yọ wá bínú, yọ mọ̀ wá dàbí ejò, yọ wá fà kíkẹ́ orí kò ní gbọ́, yọ mọ̀ wá fàjọmọlúàbí àwọn èèyàn ya, yọ mọ̀ bàtà àwọn èèyàn jẹ́ pẹ̀lú ọ̀rọ̀, nítorí pé kí ni wọ́n ń bá jà sí? Ìdọ́mọlúàbí rẹ̀, ìwọ rẹ̀, iyì rẹ̀. Àmọ́ wá ìdáyùsá mú ìláhù lámú yahradi, tán bá wá ń bú Ọlọ́run, tán bá ń bú ẹ̀sìn Ọlọ́run, tán bá fi àbùkù kan Ọlọ́run kà nẹ́bí wọn níjà. Gbogbo ayé tí yóò ju pé ní wọ́n ń bú àwọn bàbá wa lọ, wọ́n ń bú àwọn, ṣé àwọn bàbá wa ló yẹ kó múmú lẹ́yìn lẹ́mìí wa ni àbí ẹ̀sìn Ọlọ́run? Kí ló sọ àwọn bàbá wa do níyì tó jẹ́ ẹ̀sìn Ọlọ́run lọ? Oríṣiríṣi làwọn èèyàn tí wọ́n ti jáde tí wọ́n sọ̀rọ̀ bùtùlù, ọ̀rọ̀ tí ọ̀dà, ọ̀rọ̀ bàjẹ́ lẹ́nu, èyí wọ́n kàn yín ẹ̀ dá sí i. Àwọn asọ̀rọ̀ láwà ní ẹ wá mú ọ̀rọ̀ níbi tó ti le, tó ti lágbára, ẹ wá ń lẹ̀. Àfàlàbí, wallahi alazim, mi ò expect bẹ́ẹ̀ lọ́wọ́ yín bó ṣe lè wọ́ mọ́. Mo expect pé ní ẹ̀mọ́ táwọn ìpín wọn ní ìjọba mímọ́. Ghayatu ma antadhiru mink wa qusara umniyati fik an takhruja ala an-nas wa tukharrija alayna ahadith, tukharriju alayna ahaditha tashra'u al-amamata lil-muslimin. Èmi expect pé ní wọ́ọ̀dù ìjọba mímọ́, ọ̀dọ́ tó jẹ́ ẹni tó gbó káká dáadáa, tó ní akíkanjú fẹ́sìn, kẹ́ ẹ wá jáde, kẹ́ ẹ wá bọ́ta pé ní babalágbé ni ó ní akramakumullah, ibi tẹ́ rí déhùn ò tó bẹ́ẹ̀, tẹ́ ẹ bá tẹ̀ fà akramakumullah náà sí, ẹ wá jáde tán pé ní tẹ́ wíwùn kò rí bẹ́ẹ̀, torí ẹ̀rí báyìí, torí ẹ̀rí báyìí, Ọlọ́run sọ báyìí, Ànábì sọ báyìí, nínú hadith báyìí, nínú musnad báyìí, kẹ́ júwe tíra fáwọn èèyàn tẹ́ rí pé ní ìmọ̀ lọ́wọ́ àlẹ́. Àṣà kọ́ ni wọ́n fi ń ṣe, kò sẹ́ni tí ò máa ṣá ṣe àṣà ká búyàn. Ordinary layman can come out, ó lè jáde wá kó sì mọ búyàn bó ṣe wù. Ta ni ó mú un sí? Ẹ̀yin ẹ̀rọ àwùjọ àwọn tó mọ búra àwọn lásán ni, ẹ̀rọ àwọn tó pé ní wọn ní òwò méjì àfọwọ́ ẹnu tó fẹ́ wá ṣe lásán ni, tó yẹ pé ní àníkẹ́ jáde wá. Ayé expect pé ní ìmọ̀, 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 ìmọ̀ ló gbẹ́sìn Ọlọ́run dúró, ìmọ̀ ló ṣe ṣẹ̀sìn Ọlọ́run ọba, kìí ṣe irú nǹkan tẹ́ ń ṣe yìí. Ẹ̀dákẹ́já gbọ́ díẹ̀ nínú nǹkan tá a fa làbíbù sọ.
Báwọn gbé ẹlẹ́ẹ̀kejì, ọ̀rọ̀ yìí fẹ́ sọ ẹ̀jẹ̀ báyìí kí wá gbà tí mo ti họ́ọ̀tì.
Ẹ gbọ́, ẹ gbọ́ bàtà wọn hot.
Wọ́n gbé ní àbá àtàgbà gbé ní.
Ṣẹ gbọ́, ṣẹ gbọ́, tó bá ṣe pé ní onísúnnẹ̀ kan ló bá ṣe báwọn gbọ́rọ̀ lè fún yẹn, ẹ ti mì sí wọn.
Wọ́n ń ṣe tipẹ́tipẹ́, mi kí fún wọn lésì. Gbogbo ń tá máa ń sọ yẹ́nyẹ́ ìfẹ́ sí kan ní. Wọ́n máa ń pa àwọn kéwọ́n wọn ní wọ́n máa fẹjọ́ wọn sùn. Ẹ máa yẹ̀yẹ́ sùnra, ẹ máa yẹ̀yẹ́ àwọn tán gbé wá. Tẹ́ ẹ bá
Wọ́n ní wọ́n yẹ̀yẹ́ zùmọ̀ra, wọ́n yẹ̀yẹ́ àwọn tí wọ́n gbé wá. Ẹ sọ pé wọ́n yẹ̀yẹ́ ẹ̀sìn Ọlọ́run, wọ́n yẹ̀yẹ́ sọ̀hábà nẹ́bí. Ẹ̀rí àwọn sọ̀hábà, ọ̀rọ̀ àwọn sọ̀hábà nẹ́bí ọ̀kàn wọn, ọ̀rọ̀ ẹ̀sìn Ọlọ́run ọ̀kàn wọn, ọ̀rọ̀ Al-Kùránì ọ̀kàn wọn, àwọn tó gbé zùmùrà wá lọ́kàn wọn. Ẹ mọ̀ gbọ́n so.
Tẹ́ wá sára wọn.
Ẹ gbọ́.
Bẹ́ẹ̀ wò wí pẹ́ sálọ, ẹ̀sùn tó máa kú kẹ́ ti kú. Ẹ kúkú wé láwọn ní mọ́nìsì tí yóò sì bàjẹ́ tó ti bẹ́ẹ̀. Àti ìmẹ̀yìn o, àti ìmẹ̀yìn, àmọ́jọ́ ayé yín báyìí ó yìí ń dà. Ẹ kúkú sọ̀kò ní pé ẹ̀gbọ́n lọ́wọ́ ní kí wọ́n lè kí wọ́n bú wa kí làbí.
Ṣe gbọ́, wọ́n sọ pé ní ẹ wé láwà ní mọ́ tí yín ètí ìbàjẹ́ lójú ayé yín, àwọn ètí mẹ̀yìn. Wallahi alazim, láwà ní ọ pẹ̀lú nǹkan tó fẹ́ dìtámì àti bọ̀tán èèyàn.
Àfi téèyàn bá ń fà nábì ṣe yẹ̀yẹ́ lórí rẹ̀ lókù, téèyàn bá fi láwà níhun, téèyàn bá fi ń bú ànábì gẹ́gẹ́. Àmọ́ tó o bá ti fi bú ànábì, tó òwe àbí tó fi ilẹ̀ pé òwe mọ́, kò sẹ́ni tí ó mú ọ sí àti bọ̀tán rẹ̀ ò lè bàjẹ́. Wal aqibatu lil muttaqin. Ẹni tọ́lọ̀ ní yọ̀ láti bọ̀tán dáadáa náà làwọn onípayọ̀ Ọlọ́run. Kò ń so ńláwà ní kò ń so ń fìlà tàjíà. Ṣe bí àfáà Làbíbù náà ṣe báwọn náà ń jáde wá, táwọn náà ó bọ́ láwà nílẹ̀ tó torí pé ní ẹ̀yìn bọ́ lẹ́gbà kan ẹ̀wọ̀ ńgbà míì ń ó ti wá sọ tó túmọ̀ sí pé ní láwà nínú ọ̀wá dì táìmù àti bọ̀tán yàn láyé, kò sínú mọ̀ tó lè wọlé bẹ́ẹ̀.
Kí la fi ṣe yín? Ṣé parí lè ṣe yín ni? Ẹ sá lọ láàrin wa.
Ẹ gbọ́.
Wọ́n sì mú sábà fi sọ̀rọ̀ yìí, wọ́n máa sí nìyẹn o.
Ẹ gbọ́, ẹ sá lọ láàrin wa, ó dáa bẹ́ẹ̀. Àwọn kan lẹ ní àkọ́kọ́ tí ó sá tọ́ba ikọ́ bá sá náà ni. Anabi Musa sọ fún rẹ̀ ní point and black pé ní wa farartu minkum lamma khiftukum, mo wá sá fún yín nígbà tí mo rí i pé ní tẹ́ gbé lọ́wọ́ yóò dáa, eléyìí wọ́sẹ̀, eléyìí burú o, eléyìí ọ̀dà. Farartu minkum, mo sá fún yín. Ìdán tí bàbá lágbe ní bá sá fún Sùmùrà pẹ̀lú àwọn nǹkan tí wọ́n rí, èmi ọmọ tí wọ́n rí. Ẹ̀yin náà dẹ̀ lè sọ pé ó dá yín lójú pé ẹ mọ tí wọ́n rí ẹ nígbà náà pé ẹ mà sí rí wọn. Ah, subhanallah, ẹ tó àṣírí wọn àbí ẹ wá tú fáyé káyọ́ gbọ́ ọ.
Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ o. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀. Mo máa ń fẹ́ sẹ́yìn sọ̀rọ̀ àwọn akéwì ni. Kí ló bàjẹ́ nínú ọ̀rọ̀ ẹ̀sìn pẹ̀lú láwàní? Wọ́n ní táìmù tí yóò fi gbé ohun ìyẹn tó máa fi ṣe nǹkan míì. Bí nǹkan wo ẹ ẹ ẹ ṣe wúrẹ́ ni. Wọ́n bàjẹ́ ti gbọ́ gbogbo nǹkan tó wà fi pọ́n ilé kò lára yín. Ẹ wá gbé ewúrẹ́.
Ẹ gbọ́rọ̀, ẹ gbọ́, ẹ gbọ́rọ̀, ẹ gbọ́ wípé ní mùsùlùmí ọmọ èèyàn jọ ewúrẹ́ nítorí pé ọbọlá wà nílẹ̀. Ẹni gbogbo tọ́lọ̀ fi pọ́n wọn lé, tọ́lọ̀ fi ṣẹwà fún wọn ni wọ́n bọ́lẹ̀. Kí ni kí lọ́lọ́run fi ṣẹwà fún wọn? Ṣé láwà ní lọ́lọ́run fi ṣẹwà? Níbo lọ́lọ́run ti pè láwà ní ní ẹwà? Níbo lànẹ́bì ti pè ní ẹwà mùsùlùmí jọ gbọdọ̀ mọ́ lò? Ẹwà ní wọ́n wá jọ ewúrẹ́. Ya Allah, ya Allah. Ṣé ẹ pé ẹ̀yin sọ wípé ní tí wọ́n ṣe ìbáyìí nísìn òun ni wọ́n fi ń bú àwọn àgbàlagbà àbí? Èyí tẹ́yìn náà sọ yìí, àwa náà bá yín sọ pé ní ẹ̀yin náà fi ń bú Ọlọ́run, torí Ọlọ́run sọ wípé ní fatabarakallahu ahsanul khaliqin. Títóbi Ọlọ́run ọba wa, ọba tó dá ẹ̀dá, tó mọ ẹ̀dá dá, tó dá ẹ̀dá dáadáa. Ẹ̀wọ̀n kan, Ọlọ́run lóhun dá ẹ̀dá dáadáa. Babalágbé ní bẹnú ẹ̀dá tọ́lọ́run dá dáadáa. Ẹ sọ pé torí pé wọ́n bọ́lá wà nílẹ̀ wọ́n jẹ́ ewúrẹ́, sọlọ́run ọmọ dá mọ́ ni, sọlọ́run ọmọ ṣe mọ́ ni. Ṣé babalágbé ni ọwọ́ àgọ́ yàrá khalqallahi, ẹ̀dá Ọlọ́run tọ́lọ́run dá sọ́ bọ́ọ̀lẹ̀ ni, tó ṣe ń di ẹ̀ padà ni? Àá, ṣe báwọn kan ń wé láwà nínú yín tí wọ́n ń bóra, so láwà ní ó sì ń jẹ́ wà fáwọn àbí tó ti bọ́ ti ń ṣe lọ́hùn pẹ̀lú ìbóra wọn. Ẹ̀ láwọn èèyàn sọ pé ní wọ́n jẹ ewúrẹ́. Kí náà fi jẹ ewúrẹ́? Torí pé wọ́n ní irùngbọ̀n. Ní tọ́pọ̀lọpọ̀ yìí máa ń pariwo láyé yín náà nù. Ẹ wá wò báyìí ní sọlọ́ mú yín, nítọ́lọ́ fi mú yín ni pé ní èèyàn bọ́ láwà ní tí ò sínú àṣẹ ànábì ilẹ̀, ọ wá fi irùngbọ̀n tó pẹ̀lú àṣẹ ànábì ó fi ilẹ̀, ó dá yín sí. Ẹ wá lọ́jọ́ ewúrẹ́ pẹ̀lú irùngbọ̀n, kọjọ èèyàn pẹ̀lú láwàní. Nígbà kọjọ èèyàn pẹ̀lú pọ́bọ́ láwàní lẹ̀. Àà, ma lakum kayfa tahkumun. Àà, ma lakum kayfa tahkumun. So lójú yín báyìí nísìnyí, gbogbo ẹni tí ó bá ti wá wé láwàní náà ti wá de ewúrẹ́ àbí? Ẹ mọ̀ fún wọn léèrí sán ká mọ̀ rí. Ẹ mọ̀ gbọ́n sójà rẹ̀.
Ẹjẹ ewúrẹ́, ẹjẹ ewúrẹ́, ewúrẹ́, ewúrẹ́ jẹlẹjẹlẹ, àgùntàn jẹmọjẹmọ.
Ẹ gbọ́, ẹ gbọ́, wọ́n ní wọ́n jẹ ewúrẹ́ jẹlíjẹlí, àgùntàn jẹmọ̀jẹmọ̀. Ẹ dákun, ṣé wọ́n wá ń rìn lẹ́bẹ̀ẹ́ bá zùmùrà àti táwọn ọ̀pọ̀lọpọ̀ zùmùrà ń ṣe ni náà fi jẹ ewúrẹ́? Ẹmọ̀ tó mọ̀ ewúrẹ́ jẹlíjẹlí, ẹni tó yẹ pé ilé ò ṣe é wọ̀ fún mọ́, bí ìgbà tó pé èèyàn kú nínú ìgbàgbọ́ Yorùbá, tán bá ní èèyàn de ewúrẹ́ jẹlíjẹlí, ó dàgùntàn jẹmọ̀jẹmọ̀, èyí ni pé ní ó kú kọ̀ rọrùn lọ, kò rínú ayé náà gbé, ìwá ń jẹ lẹ́bàá lé káàkiri, ọdẹ ni àbùkù ẹni ẹ̀tẹ́. Ya Allah, nítorí pé yẹn bọ́lá wà nílẹ̀. Tó bá fẹ́ sílẹ̀ kọ́ kí lẹ́ sọ fún ẹni yóò fẹ́ sílẹ̀ o.
Tẹ́ẹ̀rí pé ní ìtọ́ bá jẹ́ òótọ́ ọ̀rọ̀ ní ká defend. Wallahi, ká ní pé òótọ́ ọ̀rọ̀ bá ní àfáà Làbíbù fẹ́ defend ni, kò ní dé gbogbo level pín èèyàn dé ewúrẹ́ jẹ́lẹ́jẹ́lẹ́ yẹn dàgùntàn jẹmọjẹmọ yìí.
Wọ́n kàn wọ́n mú létí lẹ́lẹ̀ tí n bá yẹ wọ ẹ wọ wọ̀lá àbá àgbẹ̀ni àwọn kọ̀ọ̀kan máa wò.
Ẹgbọ́, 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 àfáà Alágbe ni ọwọ́ kọ́mọ o. Wọ́n dẹ̀ sọ di ó lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n dẹ̀ sọ di ó lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹni yóò mọ̀ tako nǹkan kan nínú nǹkan tó jẹ́ ìpìlẹ̀ ẹ̀sìn Islam fa. Ẹni yóò mọ̀ tako nǹkan kan nínú nǹkan tó jẹ́ òfin Ọlọ́run. Ẹni yóò mọ̀ bọ́ sí dí nǹkan kan nínú nǹkan tó jẹ́ èèwọ̀ ọmọdébẹ̀ Ọlọ́run. Ẹnu mọ̀pọ̀ sọ wípé ní láwà ní òsínú ẹ̀sìn, àfáà Làbíbù dẹ̀ chéńjì ẹ̀ kúrò ní ẹ, ó sì di ó àà àà bó ṣe lè wò ó rí. Àà àpọ́nlé ni kéèyàn kún ẹni tó bá léwu, kéèyàn kún ẹ lé àníbi ìtàbùkù eléwu. Ṣe bẹ́ẹ̀ náà mọ̀ sọ́gbà náà, àwọn onísùnà mọ̀ yàsà wọn náà lápọ́nlé ni. Kí lẹ́yìn náà ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí? Ìbọ̀wọ̀ fún ni àbí?
Ọlọ́ba ń gbọ́ sẹ́yìn mi fẹ́ sí fún yín rí, mi ò tí fẹ́ sí báyìí náà o, torí kémi fẹ́ fẹ́ sí mo pe kálára àwọn ọmọ kéwì gbogbo tẹ́ wọ́n ṣe, mo ti kà ó tóbi méjì sí mẹ́jọ, mo lè ní gbogbo àwọn akọ́tì wù lọ́wọ́. Tẹ́ bá jẹ́ kí n bínú, wàláì ẹni jáde fún jọ méjì.
Nǹkan náà wá ṣe ń lé.
Ọlọ́run máa gbé síta ayé òní yìí pé àṣẹ èyí ẹ̀yẹ jẹ́ ni tó dáa. Gbogbo àwọn ọmọdé kọ yìí náà ẹ̀ lè jèrè wọn tó pé àwọn afá yóò jèrè yín.
Ẹ̀rí ẹgbọ́rọ̀ wọn ní gbogbo àwọn ọmọ tí wọ́n ń kọ́ wọn ò lè jèrè wọn torí pé àwọn àfa àwọn ò jèrè tàwọn náà. Kí ni túmọ̀ ẹ? Mi lọ́bẹ̀ yẹn, mi lọ́bẹ̀ yẹn, mi fẹ́ lójú, mi lọ́bẹ̀ yẹn.
Ẹ lè jèrè ọmọ kẹ́tẹ̀ nǹkan torí ẹ ti fi àṣà kọ́ wọn kékeré wọn ṣàṣà. Ẹ lè jèrè ọmọ tó kẹ́ kí
Tó bá ṣe wípé ní wọ́n fi àṣà kún wọn náà, fi àṣà kún bá ní wọn ò fi ní jèrè ọmọ kí wọ́n tán bá kọ́. Àfa Làbíbù sẹ́yìn náà jèrè àwọn tìyín náà báyìí. Àfa Làbíbù sẹ́yìn náà jèrè àwọn tìyín náà báyìí torí pé ẹ̀yin náà ti ń ṣàṣà lọ́wọ́lọ́wọ́. Tó bá ṣe wípé nítorí pé ní wọ́n fi àṣà kọ́yàn gẹ́gẹ́ bí nǹkan tẹ́ claim báyìí nísìnyí, torí mi ọmọjọ́ tẹ́ lọ lo ọ̀sẹ̀ odidi kan lé kéwú wọn tẹ́ ẹ fi wá tẹ́ a rí pé ní a nínú mẹ́tọ̀dù tí wọ́n lò ń lé kéwú wọn ní kí ni o, òun náà ní àṣà. Ẹ̀yin wá jáde síta gbangba, ntí bàbá yóò pẹ́ nìkan kan nú àwọn zùmùrárí ẹ̀yin ń pè wọ́n lọ́wọ́lọ́wọ́ yìí, ntí bàbá yóò fi sọ̀rọ̀ sẹ́nìkan kan nú àwọn zùmùrá lọ́wọ́lọ́wọ́ lẹ́yìn ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Èwo ni bàbá yìí sọ pé yọ̀wọ̀ kó mọ̀ nù wọn tẹ́yìn wá sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀? Ọyá ta wá lasa rẹ̀ wá pọ̀ jù. Tó bá ṣe pé àṣà bá ní ó dìtámì àìní jèrè ọmọ kéwú, ẹni títí ẹ̀ bá wá pọ̀ jù ńkọ́?
Kí la gbé ńgbà yín? Àwọn òògùn yín mọ́ bẹ́ẹ̀ kọ́ dùn wọn kẹ́ kó láàrin wa. Ẹ jẹ ẹmu níbẹ̀, ẹ kọ́ ẹ mọ̀ ẹ ní níbi kí wọ́n àwọn àfáà yìí náà ní jẹ́ ìwé láàrin káàkiri náà yìí. Ẹ wá tún wá ń sọ̀kò mọ́ wa. Kí la ti fún yín gan? Ẹ sọ bí ta ti bú yín rí. Níjọ́ ní ìtàkùn yẹn lẹ́kọ̀ọ́ tá a lọ sí kọ́nfẹ́rẹ́nsì kan lẹ́kọ̀ọ́, ẹ ti wà ń bẹ̀ níbi láti ń sọ ọ̀rọ̀ àlàáfíà. Lẹ́yìn náà wà ní ọ̀kọ́ńtọ́ yẹn tá ń sọ ọ̀rọ̀ àlàáfíà pé bóò ni àlàáfíà ó sì jọba nínú inú Islam. Ó kèé sọ wá tí a kí àgbà ajá kó máa ba àwọ̀ jẹ́. Ẹ sì já àfa ńláńlá, ẹ sì ṣe kẹmọ ráàlì fi lọ́dọ̀ àwọn tó kéré sí i. Torí ẹ láwọn tí ẹ̀kọ́ tí wọ́n yanjú tó ṣe pé kò dáa kéèyàn máa ta yín láyà àbí kéèyàn máa ta yín kò tí máa gbá yín kò gidi. Àwọn àmì tí máa gbá yín kò gidi. Àwọn akẹ́wò yín wọ́n sọ̀fọ̀ lẹ́yìn.
Ẹgbọ́rọ̀, ẹgbọ́, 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 tí n bá gbà yín kò gidi, àwọn ọmọ kéyìn wá sọ̀fọ̀ yín lẹ́yìn. Àfa Làbíbù, kí lẹ fẹ́ gbà nú ọ̀rọ̀ báyìí? Kí ni géènì yín bẹ̀? Gbogbo ohun tí ó bá lè wù ọ́ jẹ́ sí nǹkan tó next nù. Ọtí ẹ̀ dáa táwọn ọmọ kí wọ́n wá sọ̀fọ̀ wọn, èyí ó kú nú ayé náà, kò sẹ́ni tí wọ́n bẹ lọ gbére nú ayé. Ẹ jẹ́ wàá rẹ̀ yín létí iṣu kan wípé gbogbo ìtẹ̀sọ̀ báyìí ní sọ́kọ́lá kò lè kọ̀ dámọ̀ kankan wájú Ọlọ́run rárá. Òun náà ni pé ní mo kàn fi ṣàpèjúwe ni o, nígbà àfa Àjàbàtà láàrin àwọn àti Amirul Jésì, ẹ̀yin náà dá sígbà tẹ́yìn náà kọrin, tẹ́yìn náà kọrin fàyín náà sọ Musa bí káfí àmírí ọ̀pá ànábì Musa ń bẹ lọ́wọ́ Amirul Jésì lọ́dún náà lọ́hùn, tẹ́ẹ̀jọ́ ń lérí pé ẹ pa Jàbàtà. Bàbá Jàbàtà ọmọ kúdì sí yìí, Amirul Jésì mọ̀ tí kú àfi kú yọ̀yàn o. Sòsérù nǹkan òun náà tún fi ń halẹ̀ mẹ́lòmíì níta ẹsẹ̀ nìkan tí ọ̀dà mọ̀ kankan, tí ọ̀dà kankan, tí ò túrú nǹkan lára ẹni tẹ́lẹ̀ pẹ́pa tí ò kú.
Jẹ́ pé ẹ̀yin tẹ̀jọ́ ń lérí pé kọ́dún kan tó pé yóò kú, tóun ní ẹ̀sọdún ẹ̀sọdọ́ gẹ́gẹ́ mọ́sọ̀pọ́dún ẹ̀sọdọ́ gẹ́gẹ́ fóun. Ẹ́ ìdámọ̀ gbọ́n so.
Bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ ní ẹ̀jẹ̀ ń kú náà. Àfa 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 yín.
Ṣé wọ́n dákọ̀ Bándélé nínú nǹkan tí wọ́n sọ? Ah, subhanallah. Ẹ̀wọ̀n kan torí kọ́rọ̀ lè bá a dùn, torí kọ́rọ̀ lè bá a dùn àwọn èèyàn, kó lè bá a níjọjú, ẹ̀wà ń lọ, ẹ̀wà ń lọ, ẹ̀ lọ lórí Bándélé. Àfa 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 yín kan, àfa bẹ́sẹ̀ máa ń ṣàlàyé ọ̀rọ̀ kọ́ illustration.
Sheikh Abdulsalam Bandele ẹ̀ ń kú. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe mọ ni. Ṣé tó ń gbé ẹnu bọ̀ tó pọ̀? Ṣé ẹ̀ dàgbà ni?
Ṣé ń gbọ́?
Mi ò tí dé o. Wàláì tàláì ní sọ̀rọ̀ báyìí náà.
Ṣé torí pé nínú gbọ̀n funfun tó pọ̀ ṣe wá dàgbà ni? Àà àà, sẹ́nìkan lè sọ bẹ́ẹ̀ fún yín, àfa Làbíbù Lágbàjì, kí ni yóò dùn? Sẹ́nìkan lè sọ bẹ́ẹ̀ fún yín, kí ni yóò dùn? Ah.
Torí pé ẹ láwọn ọmọ akéwọ́n yóò tijú. Ó ẹ ti sún mi kan gírí o. Níjọ́ tí ẹ bá tún dà wò, máa gbá yín gbàgbà ọ̀rọ̀. Ẹ wọlé ẹ kù ní fúlọ̀.
Ẹ̀gbọ́n, wọ́n kú ni.
Sọ pé mi ò àtàkì yín rí. Níjọ́ ní ìtàkùn nínú táwọn ọdún mẹ́rin náà, mo tún kí yín dáadáa. Mo recognize yín dáadáa pé lára àwọn bàbá wa nù.
Ẹ dá sí nàṣíhà fúnra wa báyìí. Nàṣíhà òun ni wípé ní ǹjẹ́ kíkí ni àpọ́nlé? Kíkí ò túmọ̀ àpọ́nlé. Ẹ̀wọ̀n kan tó ti wà lẹ́mìí àfa Làbíbù pé mo ti ní sínú tipẹ́tipẹ́, mo ti máa ń sọ yín tipẹ́tipẹ́, mo ti ka yín tẹ́ ẹ ti ṣe kalẹ̀, ẹ̀ẹ́dẹ̀ pàdé rẹ̀ ń bò mí, ẹ̀ẹ́dẹ̀ kí ẹlẹ́sàpọ́nlé rẹ̀ àbí ẹlẹ́ recognize ẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ní bẹ́ẹ̀ nínú yín wípé ní ìwọ yìí ọlẹ́tọ̀ sáwọn èsì kan tó ti fọ́ kalẹ̀. Mo dẹ̀ pé ó dá mi lójú pé dọ́run tẹ́tẹ́ máa kí wọn, ó ṣeé ṣe kẹ́ ẹ fẹ́ tẹ̀ àbí kẹ́ ẹ fẹ́ kúnlẹ̀ kí wọn. Ó ṣeé ṣe bẹ́ẹ̀ kẹ́ ẹ fẹ́ kúnlẹ̀ àbí kẹ́ ẹ fẹ́ tẹ̀ kí wọn. Ara ń tà ń sọnù, ìyàtọ̀ ń bẹ láàrin kéèyàn pọ́nyàn lé àti kéèyàn máa kúnlẹ̀ kó sì máa yẹ̀yẹ́ rẹ̀. Ìkúnlẹ̀ yẹ̀yẹ́ èèyàn, ìfi àpọ́nlé kíkí lásán káwọn fi sàbùkù fún èèyàn lélẹ́yìn náà. Ẹ gbọ́rọ̀, ẹ gbọ́, ẹ gbọ́rọ̀. Ẹ tẹ àdàgbà ni tẹ̀kàn nínú ìgbọ̀n funfun tọ́pọ̀ lásán. Ya Allah, ya Allah. Àwọn kan náà wá ń sà wọ́n lẹ́ẹ̀lẹ́, inú wọn wá ń dùn.
Yìí ni. Ṣé ẹ kí kí yín ni? Ṣé bá mọ̀ yẹn wa ni? Ẹ ṣọ́ra yín o. Ẹ máa ṣe súnà yín lọ. Ó dà kí lẹ rí bí kún ìdánkọ yín? Ẹ sọ tẹ́ rí bí kún. Ìdánkọ yín náà lẹ́ka kì í. Ẹ sọ tẹ́ rí bí kún. Kí lẹ rí bí kún? Ó dà nígbà tẹ́ kúrò láàrin wa tán. Ilé kéwò lẹ lọ́wọ́. Ilé kéwò lẹ wọ̀. Tààlímù ni mùtàálímì. Ẹ tẹ́fẹ́ sọ rẹ̀ ń kí lẹ́.
Ẹ gbọ́, wọ́n nígbà tí wọ́n kúrò lọ́dọ̀ àwọn tán, tí wọ́n ti kọ́ kéwú, tí wọ́n ti mọ̀ láàrin àwọn tán, kí ni wọ́n rí fi kún? Gbogbo tí wọ́n ń kó ojú tàlímù mùtàálímì náà lọ, tí wọ́n fi pẹ́ńsù so. Ẹni tó sọ̀rọ̀ sí àfa Làbíbù lẹ́nu káì, ó yẹ kí ẹni tó bá ń sọ̀rọ̀ kó mọ lákìísí àwọn oná ń ṣe Àjásà lẹ́gbẹ̀ẹ́ òun. Ó túmọ̀ sí pé tó bá ti pé ní tàlímù mùtàálímì tán fi pẹ́ńsù so náà bá sì ń lòdì sí yìí, wọn mọ̀ ọ́ lọ́dọ̀ yín náà nìyẹn. Ọ̀dọ̀ yín tán ti kéwù yẹn, wọn mọ̀ ọ́ náà nù ni. Àà, kéèyàn fẹ́ kọ́ ọmọ ń kéwú, kọ́sẹ̀ lọ gbé tíra ẹ̀ tán fi pẹ́ńsù so wá, kó wá mọ̀ fi ká fáwọn èèyàn kọ́ wá mọ̀ nù. Ó yẹ kó lè lo tíra míì ni, kí wá lè ń parọ́ pé wọ́n ké wọ́n mọ̀ tán sí. So tí ó bá tẹ bá ti wá gbà wípé ní a kìí ṣe báwọn lẹ́ ń sọ, á ṣe pé ní ẹni tó ní wọ́n fi pẹ́ńsù sóhun tó ń sọ wọn ọ̀dà lójú nu, ẹ̀yin náà tó wọ́n bá gbé jáde, èyí wèé ní. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni wípé kí laburú wípé ní èèyàn kọ́ ẹ̀yìn ta'limul muta'allim? Ṣé ó túmọ̀ sí pé ní èèyàn lò ní lẹ́bù ní fíkọ́ ní ta'limul muta'allim ni? Ta'limul muta'allim ó jẹ́ tíra tó tóbi náà, àwọn tíra àkọmọlẹ́kọ̀ọ́, a sì fẹ́ kọ́ mọ orin ìlànà àwọn onímímọ̀ àti ẹ̀kọ́ tá a máa ń bọ́ onímímọ̀ lò gẹ́gẹ́ bí ìlànà mùsùlùmí, tó sì bùkátà sí àwọn tahakikot tá a ṣàlàyé tọ́pọ̀, ká yọ eléyìí ọ̀lọ́, ká fẹ́ eléyìí lọ, ká ṣàlàyé rẹ̀ ń bẹ̀ báwọn àfáà míì ti ṣe káàkiri. Bẹ́yàn bá gbé lójú kan pẹ̀lú tíra Ta'limul Muta'allim, ó ṣeé ṣe kó ṣe wípé ní Bàṣírọ̀ dé fún bàbá alágbe ni lẹ́sìn pé ní àìlọ́mú tíra ní wákàtún kọ́ àwọn tàkíkù ti pọ̀, àlàyé àwọn àfáà pọ̀ nípa tíra yìí. Ó di méjì.
Àfáà Làbíbù béèrè wípé ní kí ni bàbá Alágbe ní fi kún nǹkan gbé kúrò lọ́dọ̀ àwọn nínú nǹkan fi kún náà lẹ́ẹ̀fẹ́ gbà yìí wípé láwà ní ò sí nínú ẹ̀sìn ẹ mẹ́ta tara wa mọ́ nínú tí wọ́n gbé kú nínú tí ò sí lọ́dọ̀ nǹkan fi kún náà nù. Òun náà ni pé ní wọ́n padà ní ìmọ̀ súnà, ìmọ̀ súnà dẹ̀ ní ìyá àfáà Làbíbù ẹ̀yin náà mọ̀, ó sì dá yín lójú dáadáa wípé ní ìmọ̀ súnà kúrò ní lẹ́vù kéèyàn kàn máa ṣe bárabàrá, kọ́kàn máa bú ebu, kọ́kàn máa rojọ́ lásán. Tòró ní súnà ní kọ kìnní kan àfi lórí Ọlọ́run wí, ànábì rẹ̀ wí. Onísúnà ní fẹsẹ̀ kìnní kan múlẹ̀ àfi ntọ́lọ́run bá fẹsẹ̀ rẹ̀ múlẹ̀, tánàbí náà fẹsẹ̀ rẹ̀ múlẹ̀, táwọn sàhábà dẹ̀ ṣe pẹ̀lú àgbọ́yé wọn. Èyí ò gan-an ń pè ní ìmọ̀. Ẹgbọ́n tí Imam Shafi wí ni àbí Imam Ahmad Hanbal, ó ní al-ilmu qala Allahu qala rasuluhu qala sahabatuhum ulul irfani. Ó ní tán pè ní ìmọ̀ òun náà ni qala Allahu qala rasuluhu, Ọlọ́run sọ, ànábì rẹ̀ sọ ni, qala sahabatu hum ulul irfani, àwọn sọ̀hábà sọ, àwọn yìí gan ló ní mímọ̀, àwọn yìí gan ló ní mímọ̀, yìí gan náà ń pè ní ìmọ̀. Kí náà ń pè ní ìmọ̀? Gbogbo ohun tó kù tá a jọ ń kó káàkiri ń ṣẹrú sí, ó jẹ́ ẹrú fún ìmọ̀ yìí ni. Ìmọ̀ Ọlọ́run wí, ànábì rẹ̀, àwọn sọ̀hábà gbọ́ yé. Gbogbo ká sọ Lárúbáwá, ká gbọ́ lókọ̀ yìí, ó jẹ́ ẹrú àti wàsílà débi Ọlọ́run wí, ànábì rẹ̀, àwọn sọ̀hábà gbọ́ yé ni. Ẹni kí náà fi kún yìí tán fi kún náà làwọn ọmọ gbọ́ yìí tán tọ́pọ̀lọpọ̀ wọn ò fi padà sínú ibi tí bàbá yẹn ti kúrò. Ntí ọ̀pamọ́ tí ò sì dàrú ni wípé ní lẹ́nu ọjọ́ mẹ́ta, ọjọ́ kan mélòó kan sẹ́yìn, ẹ̀yin náà sáàrí wípé wọ́n ń kó àwọn zùmùrà kan jáde tí wọ́n lu 419, tí wọ́n ń ṣe àwọn nǹkan tí ọ̀dà tí ò lẹ́tọ̀ọ́, ṣèbí lọ́dọ̀ ṣògùn náà nù ni àbí ẹnu gbọ́ ẹ lóríṣiríṣiríṣi bẹ́ẹ̀. Sòkè nìkan wá kú òun bẹ́ẹ̀ kó wá kúrò òun bẹ́ẹ̀ kí wá nígbà náà ọ̀sá fafarartu minkum lamma khiftukum fawahaba li rabbi hukman waja'alani minas salihin. Kò sí ẹni tí ó takò ń di ìbàjẹ́. Gbogbo zùmùrà tó bá ń ṣe ìbàjẹ́, wọn gbọ́ mi o, gbogbo zùmùrà tó bá ń ṣe ìbàjẹ́, tẹ́nìkan bá wá rí, tó bá wá kúrò ń bẹ̀, tó bá kúrò, tó sá fún wọn gẹ́gẹ́ bí pé ni wọ́n sá kúrò yẹn, ah, wahabahu Allahu hukma, àdéhùn Ọlọ́run tọ́nà sọ́nà nàbí Musa, Ọlọ́run kan bùn wọn ní ọgbọ́n àti òye náà. Nínú ọgbọ́n àtòyé náà ni pé ní bá a ṣe wà attached mọ́ láwà ní pípọ̀ tó ṣe wípé ní a ti wá sọ ọ́ di odidi ẹ̀sìn yìí. Ṣé wọ́n sọ̀rọ̀ ẹ̀há ni? Wọ́n sọ̀rọ̀ ẹ̀há náà nínú hukmu ni. Waja'alani mina salihin, Ọlọ́run tó wá sí mílíọ̀nù dáadáa. Bàbá yìí tí kú lórí ìjókòó wọn jọ kan ní prof ọmọ wọn náà jókòó tí wọ́n ti ń sọ̀rọ̀, tí ń báyé sọ̀rọ̀, tí ń address issues. Bó ṣe lè wù ọmọ, bó ṣe lè wù ó rí, àà odidi ọpẹ́ ni fún bàbá Alágbe ni pé lójú ayé wọn produce bẹ́ẹ̀. Afa Labib, mi fẹ́ sọ̀rọ̀ mọ́ sọ̀rọ̀ ló bí àwọn level tó fẹ́ pọ̀ jù ní ìbá níbẹ̀ sí wà wọn bẹ́ẹ̀ sí ní àbálágbé ní ọ̀dàgbà wọn, ẹ sì kéré sí wọn lọ́nà tó pọ̀ gan, torí wípé ní ẹ̀yin náà tí ìmúrú ọmọ wọn ní jáde kẹwàá ni wọ́n sì kéré. Ẹ já máa bá ń sọ.
Ẹ ṣọ́ra yín o, wàhálà mi tí ìbá yín yàrá yìí eléyìí wọ́n ni torí pé ìlú péjì mi promote yín, máa gbé sọ́wọ́ àwọn ọmọ kéèké ní wọn gba ìbùkà.
Ẹgbọ́ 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 ẹfà Labib ní fi péjì mi promote yín. Èyí ni pé ní ẹ̀ńtá yí ọmọ ní babalágbé ni kẹ máa mọ fi péjì yín promote wọn, káyé mọ́ wa mọ̀ wọ́n, ẹ wá gbé wọn sọ́wọ́ àwọn ọmọ kéékèèké. Ẹ ṣe bẹ́ẹ̀, ẹ gbé wọn sọ́wọ́ àwọn ọmọdé sùmùrà tí ò tí ì débi kankan, ẹ gbọ́rọ̀ burúkú sí wọn lẹ́nu, ẹ gbẹ́ kòtò lẹ́nu. Bẹ́ẹ̀ bá ti gbẹ́ tó bá ṣe jìn sílẹ̀ inú sì dá sí lọ́jọ́ iwájú tó rẹ́yìn náà dàgbà. Tí ẹ bá sì pẹ̀lú ẹni tó fẹ́ òdodo, tó sì fẹ́ tẹ̀lé òdodo, tí sì ń jà fún òdodo, tó wá tẹ̀síwájú nù mọ́ katira yìí mọ́ tójúbọ ilé mi kọ́ mọ́ sí nọ́tàrí, àá ẹ̀yin náà ra àwọn nǹkan nǹkan tẹ́ kọ̀. Tẹ́ ẹ bá ti wá gbẹ́ kòtò, ẹnìkan bá ti kọ kinní kan láwùjọ yín, tẹ́ ẹ bá ti gbé ẹ jìn, bẹ́ẹ̀ lẹ́sẹ̀ já sínú ẹ̀sìn nígbà wọn. Abẹ́tà kẹ́ be careful.
Agbára ọ̀run ni ẹ wọ kó máa.
Ẹ gbọ́, ẹ gbọ́rọ̀, ẹ gbọ́. Ọ̀dà abẹ́ wa wọn àáfàá làbíbù padà takora wọn. Wọ́n sọ lọ́wọ́ àkọ́kọ́ ni pé sẹ́yìn pé ọ̀dàgbà ẹ̀yin gbà fún lọ́kàn pọ̀ lágbọ̀n rẹ, ẹ tún padà sọ nísìsiyìí pé wọ́n dàgbà. Èwo ni ká múnú méjèèjì? Sẹ̀rí gbogbo wà téèyàn bá ti ń jáde tí ó bá ti ní òótọ́ ọ̀rọ̀ dìfẹ́ǹdì bọ́n ṣe mọ̀ ṣe náà nìyẹn. Ẹ mọ̀ sọ.
Yóò wàhálà
Ẹ wo nǹkan, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo táfà ń tú láwà tí ń tú ayé Al-Kùránì sí. Ṣérú bẹ́ẹ̀ ni kí babalágbé ní ọmọ sá fún? Ẹ wo náà tú sí egun yóò pé mọ́. Ẹ wá wọnú sọ́tù Maryam, ẹ wá sọ ànábì Zakariya, ẹ wá fi ń tú ọ̀rọ̀ babalágbé ní ẹ̀fìn àdírẹ́sì wọn. Ṣé èwo nú àwọn àfẹ́ẹ̀sìn ní máa sọrú nǹkan báyìí tú Kùránì? Kùránì pẹ̀lú nǹkan tá a mọ̀ ṣe báyìí tú náà. Kùránì pẹ̀lú nǹkan tá a mọ̀ ṣe báyìí sálàyé ẹ̀fà lè wúmà nábì. So téèyàn bá wá sá fún nǹkan báyìí, sí kò rí nǹkan sá fún un? Ìdámọ́ gbọ́n so.
Tọ́ wàá kí gbogbo àwọn àfáà alájà àbá àbúrò bára kan lọ́ọ̀fì àti wọ́n àti àwọn àbúrò rẹ̀ gbogbo àwọn.
Mo sún síwájú kájọ gbọ́ bí.
Bàbá Àìsàtù olórí. Bàbá Àìsàtù olórí. Bàbá kan mú wọn mọ́.
Ẹ̀dúró, ẹ rí i pé ní àfàlà bíbu béèrè lẹ́ẹ̀kan wípé ní nígbà tí bàbá Lágbèní kúrò ní àwùjọ Zùmọ̀ra, kí ni wọ́n rí fi kún? Tọ́ ìbéèrè ń ìdáhùn rẹ̀ pọ̀, àjọgbọ́n ṣe bí ẹni yẹn díẹ̀ ń bẹ̀. Ẹ wá bá ń bí àfàlà bíbù náà pé táwọn náà ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí sínú dáadáa táwọn fi kún Zùmọ̀rọ̀ rẹ̀. Ẹ tún gbọ́, ẹ tún gbọ́, ẹ tún gbọ́.
Bàbá Muhammadu olórí. Bàbá Abdullahi olórí.
Ẹ wá wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ ti rí báwọn. Ẹ pé wọ́n náwó fún wọn, ẹ rí pé wọ́n náwó fún wọn, ó ti dà báwọn. So mo fẹ́ ká jọ gbọ́ wípé ní nínú àwọn kan táfà Làbíbù Lágbàjì fi kún Zùmùrà àtàwọn tó kù wọn náà ní ìlú ká mọ gbájáǹsì lóde, torí pé àwọn bàbá àgbà Lágbàjì tí wọ́n dá ẹgbẹ́ tán dá ẹ̀kọ́ ọmọ nítorí nílànà Zùmùrà lẹ̀, èmi ọmọ èyí kan tí máa lùlù báyìí nu wọn. Ẹ̀wọ̀n kan wọ́n lùlù, wọn náwó fún wọn lójú agbo wọ́n tán bá náwó fáwọn Wàsíù Àyìndé. Ẹ̀wọ̀n ọjọ́ tí Wàsíù Aláàjì olórí ọmọ ọba Akilẹ̀ Ìjẹ̀bú tí wọ́n wọnú kíná wọ̀ lọ, àfáàlà bíbu padà gbàdé wọn lẹ́yìn ìgbà náà ń kọrin tì wọ́n ni o. Ẹgbẹ́ sí òdùn yín la tó ẹ pàtàkì ẹ̀sùn táwọn tẹ̀ ń pariwo wọn náà bàbá wọ̀nyí. Ìlú àtijọ́ ẹ̀rẹ́ yìí fi kún, ẹ̀ wá ń béèrè lọ́wọ́ abálágbé ni pé kí lòun fi kún, ṣé kóun náà fi ìlú àtijọ́ kún ni? Wọ́n tún wá ń spray náírà, wọ́n wá ń spray rẹ̀ fáfá làbíbù lóde. Wọ́n tẹ́ ẹ̀ bá pe Pasuma wá kọrin táwọn ń ná lówó, táwọn ń ya náírà ìfẹ́ ẹ̀ máa náwó fún un. Subhanallah. Ṣé ibi tẹ́ ń pèpè sí náà rèé tí bàbá lágbe ní bá sá fúrú nǹkan báyìí, ṣé kò rí nǹkan sá fún? Tí bàbá lágbe ní ọ̀bá dóde irú nǹkan báyìí, ṣé kò rí nǹkan mọ́ dúró dè? Àwa ni wọ́n sá kúrò láàrin yín. Ẹ wò nǹkan ẹ lọ́wọ́ gbẹ̀yìn, ẹ wá sá sílù àtorin, wọ́n wá ń lùlù sí i, wọ́n wá ń gbá dáǹsì lé lórí, ẹ wá jọ ń jó, ẹjọ́ náírà yín lówó nígbà tẹ́ ẹ bá wà lágbo pátí. Ibi tó ti bẹ̀rẹ̀ náà nù, bí tí mo bẹ̀rẹ̀ náà nù ni lọ́pàdà wá di tó wá gbajúmọ̀ lóde níyì. Kò sí pátí tí àwọn àfáàǹsì mọ́ báyìí nísìnyí. Kódà bó ṣe wẹ́dìn ọmọ náà ni wọ́n lùlù ń bẹ̀, wọ́n jò ó. Láwọn àgbà kan lọrin, wọ́n fi òfin dè é débi pé ní bí mọ́ngàrí bá ti ń tó bọ̀ wá, kónkálukú àwọn tó bá jẹ́ oní àpàlà onílù nǹkan kan kí wọ́n palẹ̀ mọ́. Lóde níyì, ọ̀rọ̀ mọ̀lúdì náà tó fi gbélù wọlé padà, òru wọn mọ̀ lùlù lọ. Ó padà wá di lọ́jọ́ wọn àná, kọ́dà àwọn tó ń pera wọn ní olórin mùsùlùmí tí wọ́n bá kí àwọn àáfàá àtọ́jà àwọn àáfàá wọn, àyọ́kì ni wọ́n máa ń kí wọ́n wé kí wọ́n délédélé lójú wọn. Olórin ọ̀pẹ̀lú nǹkan táwọn àáfàá pàtàkì tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ok, ní ẹ jẹ́ ṣàpèjúwe, nígbà táwọn ṣe Ádámù ń bẹ láyé, tí kí ló kọ mánu yìí ń jẹ́, subhanallah, tó wá láti Kìrun yìí, àti bàbá Adébọ̀wálé tán máa ń kọrin gbà wọn, àti bàbá Fálọ́wọ̀ ń gbàdàn, èwo nù wọn náà máa ń kí àwọn àáfàá tán bá ló ń gbà náà? Kò sí kíkì fáwọn àáfàá, kò bẹ́ẹ̀ ni kò jẹ́ kó sí wọléwọ̀de fáwọn àtàwọn àáfàá tòun ti bẹ́ẹ̀ náà. Àwọn yóò náà ń gbé orin wọn sá fáwọn onífújì lóde níyì kọ́, àtàfà àtònífújì àtàwọn tó ń pera lórí Islam àtàwọn oní hip hop, wọ́n wá padà wá wọra wọn dáadáa. Ẹ rí i pé àánú ọ̀dà àánú sì burú, ibìkan ní sì ti mọ̀ bẹ̀rẹ̀ irú ẹ̀ náà nù ní táwọn àfàlà bíbù ṣe báyìí ní sàn lù lójú agbo nǹkan jó ni. Ẹ mọ expect pé tó bá padà yá, ẹ padà rántọ́ mọ àwọn ọmọ wọn tó bá bí Tí wọ́n bá dàgbà tán, àwọn náà wá gbé hip hop, wọn lè gbé bí àwọn Wizkid àbáwọn Davido, wọn lè gbé wọn wá ká wọn play rẹ̀. Ẹ̀sà ìjọ òní ìkan náà mufasiru àgbà ní Ìlọrin náà nu, àwọn náà jáde, wọ́n play hip hop lójú ayé, lójú táyé, àwọn ń jó sí, àwọn ń lòlò wọn, láwọn pass message, message òfowó lẹ́ ń pass fáyé. So ibi tẹ́ ti mọ̀ rí pé ní ẹni tó bá jáde wọ́n tó bá defend ó tọ̀rọ̀, wallahi ẹrù tọ̀rọ̀ nǹkan tó fẹ́ defend nù. Àfáàdà bíbí kan jáde wá kàn wá gbé ebú ní ẹ̀ sàlúmà nẹ́bì láǹfààní, ẹ̀ wá kọ́ àwọn ọmọ tẹ́ ń kọ́ wọn kí ẹ wá kọ́ wọn lásà ni, ẹ wá kọ́ wọn lásà lásán, kò jù bẹ́ẹ̀ lọ. Àṣà nìkan lẹ wá kọ́ wọn, torí gbọ́n tẹ́ sọ́lọ̀ ìbáyìí nísìnyí, kò sí nǹkan méjì tó jẹ́ ẹ̀sìn Ọlọ́run bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀sìn wá kọ́ wọn mọ́símọ́ ọjọ́ mọ́símọ́ lùlù tí yóò sì mọ oníkan tó mọ̀ ha ní náírà lójú agbo ọ̀tán. So ìntọ́fà tá a fi jáde wá láti wá defend mímọ̀ nù, kò ń ṣe personality la wá defend. Kharajtu difa'an 'anil ilm, ìmọ̀ ni mo wá defend, mo sì wá defend tó jí òótọ́ ọ̀rọ̀ àti tán pè ní mùrú ìjọmọlúàbí. So kí Allah subhanahu wa ta'ala kó mọ́sà ṣe àánú wa, kọ́lọ́wọ́n ṣàánú wa, kó mú ọdún lórí dáadáa, kí ó jẹ́ ká pẹ̀lú ẹni tí ọmọ wúlò fálùmọ́ nẹ́bì, tí ọ̀rọ̀ ẹ̀sìn Ọlọ́run mú mú lẹ́mìíwájú nǹkan mi lọ. Gbogbo tá a bá dẹ̀ ṣe ní ìbáàdà, kọ́lọ́wọ́ gbà lọ́wọ́ wa. Lẹ́ẹ̀kan sí lọ́wọ́ gbẹ̀yìn, èmi àti brọ́dà mi tèmi sì máa ń pè wọ́n nù, Sheikh Labib Lágbàjì, àwọn oníjà o, ẹ̀gbọ́n àtàbúrò lájọ́ máa ń ṣe ńlọrin wa o. Àwọn tó bá débi káàjọ sòótọ́ ọ̀rọ̀, káàjọ pera wa sákìyèsí, Ọlọ́run sọ fún wa pé kul in kana aba'ukum wa abna'ukum wa ikhwanukum wa ashiratukum wa amwalun iqtaraftumuha wa tijaratun takhshawna kasadaha ahabba ilaykum minallahi wa rasulihi wa jihadin fi sabilihi fatarabbasu fatarabbasu. Ọlọ́run ni ẹ máa retí wàhálà. So wàhálà àwọn làwa sá fún. Níbo mi Ọlọ́run pé la tajidu qawman yu'minuna billahi wal yawmil akhir yuwaduna man hada Allaha wa rasulahu walau kanu aba'ahum aw ikhwanahum aw abna'ahum aw ikhwanahum aw ashiratahum ulaika kataba fi qulubihimul iman. Bàbá, ìyá, ọmọ, ẹbí, ọ̀nkù, ará, dúkìá kìí pàtàkì sí ìyànjú ẹ̀sìn Ọlọ́run lọ. Nítawà sọ fún ayé nù ni gbogbo ẹni tó bá dẹ̀ ṣe kíní kan tó bá gbé ẹ̀sìn Ọlọ́run, wallahi nuwafiquhu ala al-haqq, a bá a lọ lórí òdodo, a dẹ̀ sọ fáyé pé bó ṣe ríre eléyìí tí lágbàdá ṣe yóò òdodo ní, a máa fún ní support. Ẹni tó bá dẹ̀ wá sọ tí ó bá ti wá bá ìmọ̀ lọ, tí ò bódodo ọ̀rọ̀ lọ, tí ò bá ìjọmọlúàbí lọ, sí ká wá dákẹ́ ni? Àní dákẹ́. Walau kana akrama an-nasi alayna, kódà kó jẹ́ ń tọ́ pàtàkì síwájú gbogbo ń táyé rò lọ. So hadha wa salli allahumma wa sallim ala Muhammadin abdika wa rasulik wa ala alihi wa sahabihi wa man walah. So kí Ọlọ́run subhanahu wa ta'ala kó gba ìbádà lọ́wọ́ gbogbo wa, kọ́lọ̀ mọ́ dà wá láàmú. Àwùjọ Islam, kọ́lọ̀ bá ní tó jù báyìí lọ, kọ́lọ̀ tó dájú báyìí lọ. Islam lẹ́ Yorùbá, Ọlọ́run tó develop sí lórí tí Ọlọ́run fẹ́ tà nẹ́bí rẹ̀ fẹ́ pẹ̀lú àgbẹ̀yẹn sọ̀hábà jù báyìí lọ. Kọ́ ọlá bóun Ọlọ́run bá ṣe tó kọ́lá kẹ́lẹ́ láì ọlọ́mọsọ wa nù mọ́ fi wá pẹ̀lú ẹni tí ó mọ̀ sọ àwọn èèyàn nù, fi wá sí sábàbí dáadáa àti ìmọ̀nà fàánà lẹ́ni ìmọ̀nà mọ́ sọ ń sá post tí ọmọ ju ìwé náà tí ò ní lè lọ. Wa subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.